Jesus!
Ẹ bá ti wọnú bí, ẹ lè jáde mọ́, ẹ lè pa mí, kọ́ ló máa para wá náà yín méjèèjì. It's not easy to be a scientist. Lórí pé mo fẹ́ kọ́ yín lóríṣiríṣi náà ni mo mú oríṣiríṣi àwọn animals kiri. So wọ́n ṣe wà yín sí nínú eléyìí tí kún sí. Ẹ stay put, stay put, stay put, stay put. Bàbá ìgbé eléyìí tí kún, gbogbo àwọn nǹkan ló wà nínú ìjà lọ nǹkan kan. Torí àwọn studies tí mò ń ṣe lórí àwọn botanical names to different animals, mo fẹ́ máa fún yín ní info lórí wọn. So tí bá ti délé sí, máa yọ gbogbo wọn síta, máa fún yín ní botanical name each of them. Ẹ̀ẹ́dẹ̀ máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Èèwọ̀ nù yín ló mọ grasshopper kọ́rì. Ìwọ kò mẹ́yẹn, àmì ní kò mẹ́. Wọ́n máa wò pé grandma yìí ló ṣe kú. Àmì ní kò mẹ́. Yé kìíní kìíní. Aláìmọ̀ mu. Ah! Ta ló gba gèlè tó? Mo lè ṣe grasshopper. Gèlè tó wá gbà lórí mi sí, ó wò pé ṣé ó wò pé ṣé parí síbí ni? All right, my people. Grasshopper ni mo mú yẹn. Èwo ni yín ló mọ botanical name fún grasshopper? Wàláì. Àfi kí n sinmi. Ó ti wá jẹ́ kí ní àwọn ring mi kò dé jẹ́ ṣé ẹjọ́ tó jẹ́ kémi náà tún múra jáde lọ mú àwọn animals. Àwọn adúpẹ́ fọ́lọ́ wọn náà lórí kórí bẹ́ẹ̀. It's okay, sir. Grasshopper náà ti wà nínú bí ń ṣe wọ́n ní yín ló mọ botanical name fún grasshopper. Ta ló mọ̀ nú yín? Ṣé ẹ fẹ́ gbọ́? Botanical name for grasshopper is what? Grasshopper poo. Grasshopper poo. Now, yeah. Kí ni botanical name? Fáwọn wo? Ìyá rẹ̀ àti rẹ̀. Kí ni botanical name fún yín gan? Ẹ wo, ó ti rẹ̀ ya yín. Ọlọ́run fàlùbáríkà sí wọn bàtà mú yìí. Ó yá ìwọ. Mi ní ó lọ jẹ wọn o. Ẹ bá lọ gbọ̀n wọn sínú abọ́. Tá bá ti lò wọ́n tán, jíjẹ náà ni. Kí á tún máa yín fi ṣe ẹ̀fọ́ gúre. Ẹ̀ náà ká yín. Ẹ wo, ó ti drop o.
Ó yá.
Ó ti drop o.
Ó yá, ìlú le.
Ìlú le, ó ti drop o.
Mo tẹ̀ bá mú òní kan ṣàánú mi.
Má worry.
Million million views. Ẹ ṣàánú mi.
Má worry. Má worry.
Ẹ ṣàánú mi.
Èmi ni mo mú lọ sí kinní náà. Èmi ni mo Èmi ni mo fún lórúkọ nílé aláró náà.
Lẹ mú lọ? Ẹ fẹ́ mi náà ló kọ́ lé aláró.
Mo fẹ́ ojú ìlú orúkọ nílé aláró.
Ẹ jọ káwọn yẹn kàn click link kan lọ wò Ìlú Le now showing on YouTube.
Ẹ̀yin orúkọ tó lọ lò yẹn náà ni. Ọlọ́run ní jẹ́ kí nǹkan lè mú ẹ. Wàá ti lo ìlú rọ̀. Àwọn òkè amọ̀kàtà máa ṣe orúkọ ìdílé aláró sí.
Bẹ́ẹ̀ni.
Is called Ìlú Lérò.
Ìlú Lérò.
A ti fi rọ̀ parí ẹ̀.
A ti fi rọ̀ parí ẹ̀.
Ẹ̀yin tèmi, ẹ̀rọ lu YouTube. Ṣí àwọn kẹ́ lọ wò ní.
Thank you, ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi.
Oya o, oya oya, oya o, oya oya oya, oya o, oya oya. Wàsírí ready fẹ́tìrà pẹ̀mpẹ̀m, oya o, oya, wàsírí ready fẹ́tìrà pẹ̀mpẹ̀m, oya o, oya. Orí wa lẹ́nu, orí máa ń gbọ̀n mi bẹ́ẹ̀ kó ṣe máa ń gbọ̀n mi yẹn gbàgbé òṣì. Ọlọ́run ló fi gbogbo ẹ̀rọ mi nà. All right, my people, eléyìí ti wà, eléyìí ti ń blé ọ̀rẹ́ níbi sí ní bàbá yìí, ó ti ń blé ọ̀rẹ́ níbi sí ní bàbá yìí. Dead ti dé, dead, dead ti dé, ẹlẹ́dà, ẹlẹ́dà.
Ok, mo get it. Nítorí tìdé náà fi parí ẹ̀ bí, but Yorùbá nìyẹn o. Tẹ bá fẹ́ pè ní Yorùbá, ẹ ní tìdé, dead tìdé, ikú tìdé, but kò ń ṣe nǹkan tó mìíràn nìyẹn. Lóyìnbó, it is called Dead Tide. Sọ́dọ̀ mi yẹ yín, Dead Tide ó ti wà ní sinimá tó ń ṣò káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run, àwọn èèyàn jàǹkànjàǹkàn ló wà bẹ̀. Ẹni lọ́wọ́ mi sì, ẹ wo ní poster yẹn, ẹ rí kíní ń bẹ̀, ẹ rí ẹ̀yìn gbogbo ṣukú Ike Ṣukú, Ibrahim Sulaiman wà bẹ̀, ní Ọlá Àjàó wà bẹ̀, mo bí pé ọmọ mi náà wà bẹ̀, Lateef Adédìméjì ọmọ mi wà bẹ̀, Tọ́pẹ́ Olówó níyọ̀ọ́nù, Olówó níyọ̀ náà wà bẹ̀, Willie Benson. Ṣé mọ̀ pé Willie Benson yẹn, ṣé mọ̀ pé òun ni ọmọ ọmọ Will Smith? Willie Benson, ọmọ ọmọ Will Smith ni, òun náà wà nínú Dead Tide. Ó ti ń ṣò ní gbogbo sinimá káàkiri. Please, my people, go all out and watch. Wọ́n ṣe wà yín sìn aṣọ rẹ̀, ẹ gbàgbé òṣì fíìmù yẹn. Action tó wà nínú ẹ̀ ó kọjá bẹ́ẹ̀, action tó wà nínú ẹ̀ ó kọjá bẹ́ẹ̀, torí mo wà lára àwọn tó jẹ́ dance sequence instructor wọn, mo kọ́ wọn níjà, torí gbogbo yẹn náà lèmi náà ń ṣe náà. Mo wà nínú taekwondo commission. Èmi kan ní Tinubu fi ṣe head wọn sìn àwọn taekwondo ní Nàìjíríà, torí nǹkan tó ń ṣe rúgbùrùgbù sílẹ̀ tó ń bọ̀. Ẹ máa wọ̀rì, máa lead yín lọ. All right, wọ́n bí ẹ Táíwò Adéàga, àbí kí ni orúkọ yín? Táíwò kí ni? Adéàga. Má ṣe psychopath fẹ́mi ò kíyà má jẹ́ o, kò mọ ohun tó ń ṣe. Gbà lọ́wọ́ mi. Ó yá, gbà, ó lè wọ ọkọ má wọ dàdúgbò yes. Torí mi ti ẹ fẹ́ kó dọ̀tí aṣọ, nítorí má gbà padà lọ́wọ́ ẹ̀, nǹkan fẹ́ fi wọ́n ń ṣe ni. Àròkọ mo fẹ́ fi ẹ́ pa sáwọn èèyàn. Bó sì gbọ́rọ̀ lọ fọ́ Dead Tide fáwọn èèyàn kan lè máa wò káàkiri gbogbo sinimá. Lọ pín, ìwọ ni kó lọ máa pín. Psychopath lọmọ ẹ̀ lè tó máa fi psychopath pè yàn lọ́wọ́.
Tí mo máa wọlé sí sí sí. Yes, hey.
Kí ló dé gan-an? Ṣé yóò máa ń bẹ̀rẹ̀ ni? Àbí wo lòṣù ṣáà ti fẹ́ lu kó nǹkan tó fẹ́ kó àgbà òṣì agùnmánìyé.
Èrè ṣó dayọ̀ sọ̀mú ni tí bá gùn tí mi ò níyẹ, ṣé mo gùn mi ò lè tè ní wèrè ìran second wife.
Omo, with the way things are going in this country, oh, dating a food seller is better, far better than dating a graduate. I swear, I'm a living witness. I don't make one of them.